Lọ́jọ́rùú tí í ṣe ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ 32 nínú oṣù kẹfà ọdún yìí, ìyẹn the 22nd of June 2026, ó ní ilé-ẹjọ́ gíga ìjọba àpapọ̀ tí ó fi ìkàlẹ̀ sí ìlú Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ ajẹgúnjẹ karahun ìní ó dá ìjọba gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ láre lórí ẹjọ́ tí ìjọba àpapọ̀ lábẹ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípasẹ̀ àjọ tó ń gbógun ti jẹgúdújẹrá àti ìṣòwò ìlú báṣubàṣu, ìyẹn Economic Financial Crime Commission, EFCC, tí wọ́n gbé dìde sí Ṣèyí Mákindé, tó sì jẹ́ pé níṣe ni Ṣèyí Mákindé àti ìjọba ẹ̀ ni wọ́n borí àjọ EFCC ní ìwọ̀nba díẹ̀ nínú ìdájọ́ tí ilé-ẹjọ́ gíga ìjọba àpapọ̀ tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n gbé kalẹ̀ lọ́jọ́ Wednesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí. Ǹjẹ́ kí ló fa ẹjọ́ yìí? Ní ọjọ́ 2 oṣù kẹfà ọdún tó kọjá, ìyẹn the 2nd of June 2025, ìní àjọ EFCC ni wọ́n kọ lẹ́tà sí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé àwọn fẹ́ ṣèwádìí gómìnà Ṣèyí Mákindé àti ìjọba ẹ̀ o. Wọ́n ní gbogbo contract àti ìnáwó tí ìjọba Mákindé ti ṣe láti ọdún 2021 di ọjọ́ 7 oṣù kẹfà ọdún 2025 tí àwọn kọ lẹ́tà sí wọn, ìyún odidi ọdún 4 gbáko, wọn láwọn fẹ́ kí gómìnà Ṣèyí Mákindé kó wá ṣàlàyé gbogbo owó tí ó ná fún àwọn kọ̀ǹtìráktọ̀ tó gbé contract fún àti gbogbo owó ìjọba tó ná, nítorí pé àwọn fẹ́ ṣe ìwádìí ẹ̀. Bẹ́ẹ̀ ìní ìjọba Mákindé nípasẹ̀ kọmíṣánná ọ̀rọ̀ ìdájọ́ fún ìpínlẹ̀ Ọ̀yọ́, Amòfin Abíọ́dún Àìkọ́mọ, ìlú fèsì padà yìí pé àjọ EFCC wọn ò láṣẹ láti gba gbogbo nǹkan tí wọ́n ń béèrè fún láti ṣe ìwádìí gómìnà Mákindé, tó sì jẹ́ pé ọ̀rọ̀ yìí ló di wàhálà láàrin ìjọba àpapọ̀ àti ìjọba Mákindé, tó fi jẹ́ pé Amòfin Abíọ́dún Àìkọ́mọ ó gbé àjọ EFCC lọ sí ilé ẹjọ́ lórúkọ ìjọba Mákindé pé ká má ṣe jẹ́ kán ṣèwádìí Mákindé, nítorí pé gbogbo nǹkan tí wọ́n ní káwọn lọ́ọ́ máa kó wá láti bí ọdún 4 sẹ́yìn àwọn fẹ́ ṣèwádìí kò bá òfin mu. Ọ̀rọ̀ yìí ni wọ́n ń fà mọ́ra wọn lọ́wọ́ tó fi di ọjọ́ Wẹ́ẹ̀sì ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, tí wọ́n gbé ọ̀rọ̀ ọ̀hún tí wọ́n gbé lọ sí tí onídàájọ́ tí ó fẹ́ dájọ́ lórí ẹjọ́ ọ̀hún lọ́jọ́ Wẹ́ẹ̀sì ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀, ẹni tó jẹ́ amòfin tó jẹ́ agbẹjọ́rò fún àjọ EFCC jẹ́ kó di mọ̀ pé òfin orílẹ̀-èdè Nàìjíríà fààyè gbà wọ́n láti béèrè bí ìjọba kan ṣe náwó láti jẹ́ káwọn ṣe ìwádìí, ṣùgbọ́n tán ní ìjọba Mákindé wọn fẹ́ fáwọn gbogbo eléyìí. Ṣùgbọ́n nígbà tó ń gbé ìdájọ́ kalẹ̀, onídàájọ́ Maha ó jẹ́ kó di mọ̀ pé àjọ EFCC ò lẹ́tọ̀ọ́ láti gba gbogbo bí ìjọba Mákindé ṣe ń náwó àti contract tó gbé jáde fódìdí ọdún 4. Ó ní ó gbọ́dọ̀ ní nǹkan pàtó tán fẹ́ ṣèwádìí, kì í ṣe pé kankan kó gbogbo nǹkan tó ń ṣe ẹ̀nú ìjọba ẹ̀ pọ̀. Ó ní ó bá jẹ́ nǹkan báyìí ní pàtó lẹ fẹ́ wádìí, ìyẹn lẹ máa dúró lórí pé kán bá yín kó àwọn ìwé tó ní ṣe pẹ̀lú ẹ̀. Ó ní bẹ́ẹ̀ kọ́, bá ṣe ní gbogbo nǹkan là ń fẹ́ ṣèwádìí, òfin ò fààyè gbà á, tó sì jẹ́ pé eléyìí ló jẹ́ kí ìjọba Mákindé kí ó sì borí díẹ̀ lórí ẹjọ́ tí wọ́n pe àjọ EFCC.